Razzaqu sul quwwatil matin. Allahu akbar. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá òjíṣẹ́ lá Muhammad àtàwọn aráalé rẹ̀. Ọlọ́run wọlé abẹ́ náà, gbogbo àwọn àfáà wa, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, wala la ilaha illallah. Gbogbo wa náà, lọ́kùnrin lóbìnrin wa, akira wa pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa. Ní tí a mú wá fúnra wa lénìí, òun náà ni asúhùdù. Kí là ń pè ní sùúdù? Ìrí ayé sá. Allahu akbar. Quality wo láàrí tá a fi mọ̀ pé ẹni yóò ẹni tó rí ayé sá ni? Yá dájúdájú sùúdù ń bẹ lára ẹni yìí. Ẹ̀rí asúdù salasatul asiyahu, mẹ́ta, ìran mẹ́ta náà ni sùúdù pín sí, tá a sì fi mọ̀ pé ẹni yìí á ẹni tó rí ayé sá ni, tá a bá ti rí ní ara ń tọ̀hún. Àkọ́kọ́ ni pé ma'arifatu dúnìyà summa tarikulaha. Allahu akbar. Òun náà ni pé kéèyàn rí ayé, ayé sàn sọ́dọ̀ ẹ̀, gbogbo tí ń jẹ́ ìgbádùn ayé tó lè fi gbádùn, Ọlọ́run kò sí lábẹ́ rẹ̀. Ẹ̀rí kò wá yà sí, kò kákún, ó ní owó, ó ti mọ̀ pé owó yìí òun nìkan kọ́ lọ́lọ́run fún àwọn tí ń bẹ lábẹ́ ọ̀hún náà, kóun fi ṣàánú wọn. Ẹ̀rí kò wá máyà, ó wà lérí ìjọba, kò ẹ̀bẹ́sù owó, ó wà níbi ipò kan ní, kò kó jẹ, kò ojú kòkòrò ayé náà kò jẹ́ kó fọ̀ òun mára. Ó wá ní ignite ẹ̀ pé gbogbo ń tá a bá ní náà, àá dàlẹ́ ńjọ́ kan náà ni. Ẹ̀rí irú ẹni bẹ́ẹ̀, ẹni pé nínú àwọn tá a lè pè ní súdùnú. Allahu akbar. Ẹ̀rí wàsáníyà ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé khadimatu mawla summa adabalaha. Allahu akbar. Òun náà ni pé kéèyàn ṣe àpọ́nlé Ọlọ́run. Ẹ̀rí ó ṣe àpọ́nlé Ọlọ́run ọba tó ga, ó mọ̀ ní bàbàrà, ó mọ Ọlọ́run ní bàbàrà. Ẹ̀rí ó wá tún wá ní ẹ̀kọ́ lérí ẹ̀. O ní gígí báyìí báwọn àgbàlagbà ti máa ń sọ, o ní ìgbéraga, ó tẹríba fọlọ́run, gbogbo tọ́lọ́run ṣe fún ọ náà, ó tún wá tẹríba. Irú ẹni bẹ́ẹ̀ tó ní tẹríba yìí, àpẹẹrẹ sùdù ń bẹ, ìrí ayé sá ń bẹ lára onítọ̀hún. Gbogbo tí ń jẹ́ nǹkan pátápátá, Ọlọ́run darí rẹ̀ sọ́dọ̀ rẹ̀, síbẹ̀síbẹ̀ náà a rí àpọ́nlé lára ẹ̀. Allahu akbar. Ẹlẹ́ẹ̀kẹta ni pé asúkè ilal akhirati summa talaba laha. Allahu akbar. Allahu akbar. Òun ni pé ẹlẹ́ẹ̀kẹta ni pé ayé tá a wà yìí, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà tí mo sọ pé ayé tá a wà yìí o, ọjà ni o, ọ̀hún nílé. Ẹ wá rí súkẹlẹ̀ àkàràtì, ọjà àlìkìyámà. Ẹ̀rí ọjà ń bẹ, ọjà náà àlìkìyámà ni. Ọjà àlìkìyámà náà ni pé àtayé náà láti rà á. Ọjà gbogbo dábàá lọ dé bá lálìkìyámà, àtayé ni. Súnmà ẹ̀rí súnmà tọ́lábà làá, ó wá wá, ó wá ọjà ayé, gbogbo tọ́lọ́hún ṣe fún ọ náà, ó filẹ̀, ó ń ṣe tọ́lọ́hún, ó fi ń ṣe tọ́lọ́hún, gbogbo tọ́lọ́hún ṣe fọ́mọlàkejì, ó bínú sí i látara pé à èyí fi ń wọ́jà àlìkíyàmọ̀ ni, ọjà àlìkíyàmọ̀ ni, gbogbo tá a bá kó jọ á filẹ̀ láyè. Ó wá mójú pé àlìkíyàmọ̀ ń gangan, ibẹ̀ náà ni orí Ọlọ́run wà. Àṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú àwọn tá a lè pè ní ìrí ayé sánu. Gbogbo ẹni tó bá wá ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí bá a ti ká yìí, yóò jèrè láyé, yóò sì jí jèrè níjọ́ gbé àlìkíyàmọ̀. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ náà, Ọlọ́run mọ́sàájá jèrè láyé, káwá jèrè níjọ́ gbé àlìkíyàmọ̀. Wala subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin.